A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o. Táyà tọmọ tẹbí tará lágbára dẹ́dàá. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí níjọba rẹ̀, ọwọ́ wa báyìí láfi gbáre ayé wa. Àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ láṣẹ Èdùmàrè. Ètò tá a ṣe lánàá ọjọ́bọ̀ Thursday ọjọ́ 14 oṣù kẹfà ọdún tá a wà yìí lórí tuntun tá a gbọ́ tá a rí nípa jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ó ní àwọn èèyàn kan wọ́n bẹ̀rẹ̀ sí pè wá wípé ṣé lóòótọ́ ni wọ́n ń bi wá léèrè. Wọ́n ní gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé ó ti kéde orúkọ kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì nílẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ ká fi dá yín lójú wípé bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí, àti ìgbọ́ láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé gómìnà Olúwaṣèyí Mákindé bó ti kéde orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Àti ìgbọ́ o. Ohun tá a gbọ́ tá a rí òun náà ni àti mú wá fún yín yẹn wípé ọba Owólabí Ọlákùlẹ́hìn, ìyẹn ẹni tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n yàn, tí wọ́n buwọ́lù, tí wọ́n fọwọ́ sí gẹ́gẹ́ bí ẹni tí ó gun orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Bàbá ṣàbẹ̀wò ìyẹn ọba Owólabí Ọlákùlẹ́hìn sí wọ́n ṣe àyẹ̀wò sí ààfin tuntun Olúbàdàn tilẹ̀ Ìbàdàn èyí tí wọ́n ti parí. Ohun tá a gbọ́ nìyẹn. Tá a bá wá gbọ́ tuntun, tá a bá rí tuntun, a ní a padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀ lórí jíjẹ Olúbàdàn, jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àti gbọ́ nǹkan kan, àti rí nǹkan kan ìyẹn.
Ọlọ́run tó ṣe ńlá fún wa nígbà
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run ṣe ńlá fún wa gan-an.
Ẹ já sí. Kábíyèsí lẹ́ẹ̀kejì o. Lẹ́ẹ̀kẹta. Gẹ́gẹ́ bí kábíyèsí sọ, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀.